Ọ̀gá fún àkókò yìí lẹ́ẹ̀kan sí o. We thank you, Lord, for this privilege, O God. Ẹnu wọn Ísírẹ́lì wọlá yìn lógo fún iṣẹ́ agbára rẹ lórí ayé wa. For the grace of your power. Wọ́n la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún ohun tó ń ṣe. Wọ́n la fi gbogbo ògo fún. Wọ́n la fi gbogbo agbára fún. Wọ́n la fi gbogbo ìyìn fún. Ẹni máa Ísírẹ́lì wọ́n la gbọ́pẹ́. Olúwa gbà yìí. Wọ́n tó jẹ́ agbára fún wa. Wọ́n tó jẹ́ bí ìsádi fún wa. A yìn lógo fún ohun tí wàá ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ fún ohun tí ìwọ Ọlọ́run yóò parí pátá. Pé ìwọ Ọlọ́run yóò mú orí ńlá jáde. Pé ọ̀nà yóò là níbi tí ò sí ọ̀nà. Pé ohun ìyanu yóò ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé ohun ńlá yóò farahàn nínú ayé ẹni gbogbo wa pátá. Pé a rí ògo ìwọ Ọlọ́run àti ẹwà rẹ. Pé ìwọ Ọlọ́run ó ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ẹni máa Ísírẹ́lì gbọ́pẹ́. Jésù gbọ́pẹ́. Jésù gbọ́ ọpẹ́. Olúwa gbọ́pẹ́. Olúwa gbàyìn. Bàbá, ìwọ la tọ̀ wá, ìwọ la fẹ́ rí o. Ìwọ la tọ̀ wá, ìwọ la fẹ́ rí. Ìwọ la fẹ́ kó fara rẹ hàn. Ìwọ la fẹ́ kó dára ńlá. Ìwọ la fẹ́ kó ṣe ìyanu. Ìwọ la fẹ́ kó bú jáde. Olúwa bú jáde. Ìwọ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí mo kó bàkà sóńtòlì àdá. Olúwa bú jáde. Náwó agbára ńlá, náwó ìyanu. Náwó ògo, náwó ẹwà rẹ. Ṣe ìyanu ńlá. Jẹ́ káyé mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Jẹ́ káyé mọ̀ pé ìwọ ni alágbára. Jẹ́ káyé mọ̀ pé ìwọ lolùṣẹ́gun. Bá gbogbo ọkàn pàdé, gbogbo ọkàn tó gbójú ẹnu àdúrà yìí. Ọlọ́run fara rẹ̀ hàn. Lórí ìbéèrè wọn gbogbo, Olúwa ṣe bẹ́ẹ̀. Ó ṣáà lóhun tó fẹ́ ṣe. Ó ṣáà lóhun tó rè lérò. Ó ṣáà lóhun tó fẹ́ yanjú. Ó ṣáà lóhun tó fẹ́ fi hàn nínú ayé àwọn èèyàn yìí. Ó yá, bàbá náwó agbára. Bàbá náwó agbára. Bàbá náwó agbára. Bàbá náwó agbára. Bàbá bú jáde. Bàbá náwó ìṣẹ́gun. Bàbá náwó ìdáǹdè. Náwó agbára ńlá. Èyí tí ń gbé ogun ayé mì. Náwó agbára ńlá. Èyí tí ń bógun ayé wí. Náwó agbára ńlá. Èyí tí ń mú èèyàn jáde lọ́wọ́ ogun. Náwó agbára ńlá, bàbá. Jésù náwó agbára. Náwó ìṣẹ́gun ńlá. Olúwa náwó ìṣẹ́gun rẹ. Olúwa náwó ìṣẹ́gun rẹ. Olúwa náwó ìdáǹdè rẹ. Olúwa náwó ìṣẹ́gun rẹ. Olúwa náwó ìdáǹdè rẹ. Ọwọ́ agbára ńlá. Ní orúkọ Jésù, Olúwa nà án. Bàbá fẹ́ rí ọ ṣe. Bàbá fẹ́ kó farahàn farahàn. Bàbá fẹ́ kó jẹ́wọ́ agbára jẹ́wọ́ agbára. Bàbá fẹ́ kó gbé ogun mì gbé ogun mì. Jésù ṣe ìyanu. Àwọn èèyàn máa gbẹ́kẹ̀lé ọ ni. Bú jáde, agbẹ́kẹ̀lé ọ ni. We trust in you, we believe in you. We put our hope in you. Our total trust is in your name. We put our hope in your word. Olúwa fún agbára. Ṣìyanu bàbá. Ṣìyanu ńlá. Gbogbo ògo yóò jẹ́ tìwọ Jésù yìí. Gbogbo ọlá yóò sì jẹ́ tìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó olùgbàlà wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Lift your voice and bless the Lord. Gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run. I want us to thank him. I want us to appreciate him. I want us to say, "Lord, I love you." Fẹ́ kó yin Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Fẹ́ kó yin Jésù yìí. Olóore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ dúpẹ́. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ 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 dúpẹ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí, o ṣé o.
Kábíyèsí, o ṣé o, ọba tó ń sọ̀rọ̀ ẹni di ayọ̀ láyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun. Jésù ṣeun fún orí rẹ lórí mi. Jésù ṣeun. Oore rẹ pọ̀ láyé mi. Gba Olúwa, ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, fẹ́ kó dúpẹ́. Fẹ́ ká fẹ̀mí ìmoore hàn níwájú Jésù yìí sẹ́. Ọba tó pọ̀ nípa ti agbára. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọba tó pọ̀ nípa tagbára, mo yìn ọ́. Ọba tó pọ̀ nípa tagbára. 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 Ọba tó pọ̀ nípa tagbára, a yìn ọ́. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ló ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ló mà ṣe o. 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 Olùgbàlà, mo yìn ọ́. Ọlọ́run, gbé Jésù ga. Bẹ́ẹ̀ kó gbé Jésù ga. Bẹ́ẹ̀ kó gbé Jésù ga. Bẹ́ẹ̀ kó bàbá yìí. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí lógo. Ní Jésù yìí, mo yìn ọ́ bàbá fún ìyanu tí wàá fi hàn. Mo yìn ọ́ bàbá fún ìyanu tí wàá fi hàn lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ní Jésù iṣẹ́. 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 Mo fẹ́ kó o gbéga. Olùgbàlà ló máa ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́. Màmá, gbé Jésù ga. Àǹtí yìí, yìn ín. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Let us thank him and worship him. Let us glorify the name of our God. Let's say to him, Father, we thank you, Lord Jesus. We exalt you for what you are doing. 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 We exalt you for what you will do. We exalt you for what you will do. A dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. A dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. A dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. A dúpẹ́ pé ìyanu tí ó fi hàn sẹ́. Jésù ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Jésù ṣe o. Ọba ńlá, o ṣe lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Network. Everyone, you can hear me, àbí? I hope you can hear me. Lérò pé ẹ lè gbọ́ mi because I'm seeing the network fluctuating. Hallelujah. This one. Yeah, I believe you can hear me, right? I believe you can hear me. Ẹ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ lónìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe o. Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ tó ṣe inú ayé mi. I thank you, Lord, for your miracle in my life. Ẹ kó gbé Ọlọ́run ga fún iṣẹ́ ìyanu rẹ̀ tó ṣe inú ilé rẹ̀ sẹ́. Nínú eléyìí, ọ̀rọ̀ mi yóò ní ìyanjú. Nínú àdúrà eléyìí, Thank him pé ọ̀rọ̀ rẹ yóò níyanjú. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ́ pẹ́ lọ. Thank you, ma. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ́ pẹ́ lọ. Ìjọ ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ́ pẹ́ lọ. Hallelujah. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀rọ̀ yóò ní ìyanjú. Kábíyèsí wa, mo dúpẹ́ fún ohun tí wàá ṣe inú ayé mi lónìí. Jésù ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu. Mo sì wá ń bí o. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu ńlá yìí tí ó fi farahàn nínú ayé ẹ lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu. Yes, mo fẹ́ kó dúpẹ́. Mo fẹ́ kó dúpẹ́ fún iṣẹ́ ìyanu tí Ọlọ́run yóò fi hàn nínú ayé ẹ. Olúwa mà ṣeun. Alágbára gíga o ṣé o. Olódùmarè ńlá o ṣé. Ọba ńlá o ṣé. Olódùmarè o mà ṣé. Hallelujah. Ẹ̀yin bàbá ìlógo, ẹ̀yin Olúwa lógo. Hallelujah. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olúwa mojúbà rẹ, ìbà. Olúwa mojúbà rẹ. Ológo dídán ẹlẹ́rù nìyẹn. Olúwa mojúbà rẹ. Olúwa mojúbà rẹ, ìbà. Olúwa mojúbà rẹ. Ológo dídán ẹlẹ́rù nìyẹn. Wá mojúbà rẹ. Ọwọ́ rẹ dà. Olúwa mojúbà rẹ, ìbà. Olúwa mojúbà rẹ o. Lógo dídán ẹlẹ́rù nìyẹn. Olúwa mojúbà rẹ. Kábíyèsí o, ẹ ṣé o, ọwọ́ rẹ dà. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí Ọlọ́run ńlá, Ọlọ́run gbogbo ọ̀rọ̀ Olódùmarè, abániṣe òde ọ̀run bàbá, Ọlọ́run mi. Bàbá mímọ́ o, asọ̀rọ̀ máa yẹ. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Bàbá mímọ́ ẹ máa ṣe o, ẹ ṣé o. Ẹ ṣé o, Olódùmarè.
Alágbára o. Ọlọ́wọ́ gbọgbọrọ o. Kábíyèsí o, ẹ ṣé o, Ọlọ́run mi o, bàbá mímọ́. Ọlọ́run mi o, Olódùmarè. Kábíyèsí. Alágbára o, bàbá. Kábíyèsí o, ẹ ṣé o, ọba mímọ́ o, máa ṣe o, ẹ ṣé o, óyá óyá, ẹ ṣé, Ọlọ́run mi, ẹ ṣé, óyá óyá, ẹ ṣé, Olódùmarè bàbá, ẹ ṣé, ọlọ́wọ́ gbọgbọrọ o, ẹ ṣé o, kábíyèsí, ẹ ṣé o ṣé. Ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mẹ́sàáyà bàbá mi o, ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mẹ́sàáyà, ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mẹ́sàáyà bàbá mímọ́, ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mẹ́sàáyà, ìwọ lọ́pẹ́ yẹ, ṣé o, Mẹ́sàáyà Olódùmarè, ìwọ lọ́pẹ́ yẹ, o ṣé o, Mẹ́sàáyà kábíyèsí. Kábíyèsí. Ẹ bá mi ra bàbá fọ́ba ògo bàbá ọba tẹ ẹ̀rẹ̀ká àrí ayé ọwọ́ rẹ̀ dà. Ẹ bá mi ra bàbá Olódùmarè bàbá mi ọba tẹ́rẹ̀rẹ̀ ká rí ayé ọwọ́ rẹ̀ dà màmá. O ò ní fọwọ́ ẹ gbọ́mọ sí. Ijó rẹ̀ dà bàbá. Ẹ bá mi ra bàbá f'Olódùmarè o bàbá ọba tẹ́ rẹ̀rẹ̀ kárí ayé. Kábíyèsí Olódùmarè, kábíyèsí alágbára gíga o, kábíyèsí abániṣe bàbá mi ńlá. Ẹ bá mi rá bàbá f'Olódùmarè sẹ́. Jésù àkọ́bínú àwọn òkú Ọlọ́run mi. Kábíyèsí bàbá ńlá. Kábíyèsí bàbá mímọ́. Kábíyèsí Olódùmarè sẹ́. O ṣé o Jésù, o ṣeun. O ṣé o Jésù, o ṣeun. O ṣeun, o ṣé o Jésù, o ṣeun. O ṣé o Jésù, o bàbá o ṣé, bàbá o ṣé o Jésù, o ṣeun. Ṣé o Jésù, o ṣeun. O ṣé o Jésù, ṣeun. O ṣé o Jésù, o ṣé o Jésù, ṣé o Jésù, o ṣeun. Ṣé o Jésù, o ṣé o, ṣé o Jésù, o ṣeun. Ṣé o Jésù. Ọwọ́ rẹ dà. Kábíyèsí rẹ ò bàbá.
Sí rẹ̀ ò bá báṣẹ́. Ọba ńlá tó so ńlá, kábíyèsí ní gbẹ́nìkan tó so ayé rò ó. Kábíyèsí rẹ̀ ò bàbá, bàbá mi àgbà ńlá, kábíyèsí rẹ̀ ò ọba tó ṣe tán tó fẹ́ ṣe ogun ayé ẹ̀ mọ́lẹ̀. Olódùmarè, kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba ńlá o, ọba ńlá tó so ohun ńlá, ìgbénìkan tó so ayé rò ó. Kábíyèsí rẹ̀ ò bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun. Ẹ fi ọpẹ́ Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró lálá. Ẹ fi ọpẹ́ fún Olúwa wọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró lálá. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ká tó before we go into the prayer, let me explain this to you quickly and let everybody have the understanding of what's going on. Mo fẹ́ ká ní òye. Ní ìsinyìí, mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí gbàdúrà lórí kọ́kọ́rọ́ yẹn. Now we begin to pray upon the key or the padlock. Wọ́n tó o bá ní kọ́kọ́rọ́, mú handkerchief so papọ̀. Ẹni tí ò bá ní kọ́kọ́rọ́, if you don't have any key, or kó mú aṣọ, kó ta aṣọ yẹn. Ṣùgbọ́n make sure pé nǹkan tó ṣe é tú nígbà tó bá dé o, please. Wọ́n ta kókó wọn pé. If you don't have any padlock, get a cloth, tie it together, and you're going to get it. You're going to use it for the prayer. And after the prayer, you lose it. Ilẹ̀kùn á ṣí. Kọ́kọ́rọ́ yẹn, má jẹ́ kó ti wà lẹ́nu, má jẹ́ kó wà lẹ́nu kìíní yẹn. Don't put the key inside that padlock. Don't take it off out of it. Hallelujah. And secondly, get something like sweet things. Ẹ̀yin obìnrin, I don't know, I've prayed upon it in the morning. Mo ti gbàdúrà sí láàárọ̀. I pray upon that handkerchief, that head scarf. Ìwọ táyé sọ pé òní ní adé orí lórí ìtàn wé nǹkan fún ọ. Ọlọ́run yóò tú gbogbo gèlè yẹ̀yẹ́ dànù nínú ayé rẹ. Every head tie of reproach in your life that is not of God, my Father will take it off in Jesus' name. As we're going to pray, lift our voice, what we're going to pray today, we're going to pray that Lord should empower the instrument in your hand. Olúwa kó wo irinṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀, whatever thing that you are using to stand in the gap for this. That the Lord Jehovah God to empower it as instrument of victory. Kó má jẹ́ kọ́kọ́rọ́ lásán, kó sì má jẹ́ aṣọ lásán, kó sì má jẹ́ omi lásán. Kí agbára Ọlọ́run kó balẹ̀ àti ní kọ́lókun tí ń ti padlock. You have been locking things all this while. Kó má fi oyin ẹ sẹ́nu lásán. Kí oyin yẹn kó dàpọ̀ mọ́ ẹ̀mí ẹ, kó dàpọ̀ mọ́ ìpín ẹ láyé. Ah! Tàbí kíkiní yẹn kó dàpọ̀ mọ́ ìpín yín ni. Ah! Kí ìpín yẹn kó wá bẹ̀rẹ̀ sí ṣe rere. Ohun tí mo bè lọ́wọ́ Ọlọ́run nìyẹn o. Ohun tá à ń fẹ́ nìyẹn, kò yẹ pé kò kọ̀ ṣe padlock. Kí nìyẹn mean anything? Padlock yẹn kí ni jẹ́ bẹ́ẹ̀? Ṣùgbọ́n tó bá dàpọ̀ mọ́ orí sí láyé, kí ọ̀run kó ṣí ọ̀nà fún ọ. Ọ̀nà ìyanu wá ṣẹlẹ̀, ọ̀nà àbájáde wá ṣẹlẹ̀ ní ayé ẹ̀. Ohun tí mo fẹ́ kó ṣẹlẹ̀ lénìí nìyẹn o. Ohun tí mo fẹ́ ká gbàdúrà fún náà, àdúrà eré yìí, pé kí ní kó dàpọ̀ mọ́ omi àtẹ̀jẹ́ ara rẹ̀. Ah! Kí ìṣẹ́gun yìí kó dàpọ̀ mọ́ omi àtẹ̀jẹ́ ara rẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run, mo sátọ̀ wá. Mikodi abaku ṣàtò bìlẹ̀kù sóbìrẹ̀kẹtáyà mẹtọ́júboko sọ́tọ́tọ́ líboko pẹ̀rù sẹ́kẹtáyà. Olúwa, fi ara rẹ̀ hàn fún mi nínú àdúrà yìí. Mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ. Ìwọ mo fẹ́ rí.
Ìwọ mo fẹ́ rí. Masuta kabababa. Ó yá, porúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run. Máa bọ̀ wá nínú agbára ńlá. Olúwa, máa bọ̀ wá nínú ìṣẹ́gun. Mo fẹ́ kí ìkólọ mi padà. Mọ́nà ńlá ni kò gbàdúrà. Masaida, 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 wáìlì káwọ́rìà. Fadékẹ́, Fadékẹ́, múra dáadáa. Fadé, Fadé, jẹ́ kí n wò bó ṣe ṣe. Fadékẹ́, Fadékẹ́, múra dáadáa. Fadékẹ́, mi ì rí orúkọ ẹ, mò ń pè ní o, mi ì rí lórí Facebook, mi mọ̀ bóyá wà ń bẹ́ o, ṣùgbọ́n Fadékẹ́, ẹni tó bá ń jẹ́ Fadékẹ́, múra dáadáa, múra dáadáa, múra dáadáa, múra dáadáa. Áì, gbogbo ìkólọ ayé mi padà. Ẹ pọ orúkọ Jésù. Ìkólọ ògo padà. Máa sọ tó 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 lókàbà, máa sọ tó tó lókàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìkólọ mi padà wá, ìkólọ mi padà wá. Mo fẹ́ gba ìkólọ mi padà. Mo fẹ́ gba ìkólọ mi padà. Mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. Óyá, óyá, óyá. Mo fẹ́ rí ọ, Jésù mi máa bọ̀. Ọwọ́ rẹ dà? Ó yá, sí ọkàn rẹ payá. Kábíyèsí kó nawọ́ agbára jáde. Àfẹ́rí ọ, bàbá mi. Ojú ògbúdọ̀ ti ayé àwọn èèyàn yìí mọ́. Óyá, óyá. Mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. Óyá, óyá, óyá o. Mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. Ọwọ́ agbára o, ọwọ́ ìyanu o. Gbogbo ogun kó wọlẹ̀ lórúkọ Jésù. Alágbára tí ń dààmú ayé rẹ o, kó wọlẹ̀ sẹ́. Ọwọ́ Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Ogun kó wọlẹ̀, ogun kó ṣẹ́. Ayi nànànàdà. Ajírègbè kọlọ́run kó bá wí. Adarẹrú kọlọ́run kó yí dànù. Bàbá, mo fẹ́ rí ọ o nínú ayé mi. Jésù mi máa bọ̀. Óyá, óyá, óyá. Mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. Alágbára ò ṣe yanu, ṣe yanu. Alágbára ò ṣe yanu, ṣe yanu. Alágbára ò náwó agbára. Olódùmarè náwó agbára nínú ayé àwọn, ìnáwó agbára nínú ilé àwọn, ìnáwó agbára. Ọwọ́ agbára o lórí iṣẹ́ wọn ni. Ọwọ́ agbára o lórí ilé wọn ni. Bàbá, mo fẹ́ rí ọ o. Mo rò pé ó ń gbàdúrà. Jésù mi máa gbogbo aṣọ àkísà bọ́ dànù. Mo fẹ́ rí ọ o, Jésù mi máa bọ̀. Kábíyèsí, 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 kábíyèsí. Bàbá, jẹ́ wo agbára rẹ, ẹ wo agbára rẹ, Ọlọ́run ìyanu. Bàbá mi máa jẹ́ Agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára, jẹ́wọ́ agbára rẹ o lórí ọmọ, lórí aya o. Jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, ìlànà màsúdàgàbà o, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, ajẹ́wọ́ agbára. Ọlọ́run ìyanu, ajẹ́ óyá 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 óyá. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Bàbá mímọ́, Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Lórí ọmọ ò, jẹ́wọ́ agbára. Lórí iṣẹ́, jẹ́wọ́ agbára. Lórí ọmọ ò gbẹ̀gbọ́. Óyá óyá, jẹ́wọ́ agbára nínú ilé àwọn èèyàn yìí. Olódùmarè, jẹ́ wà á ń dáadáadáadáa. Òṣàdọ̀bà wùṣèkèlè bòkòbó. Ìnàndẹ̀rẹ̀ àbúsàkútẹ̀lìà. Mẹ̀líbẹ̀ ó sọ̀ndòbò. Jẹ́ wà agbára bàbá mi. Bàbá mi máa jẹ́ wà agbára. Jẹ́ wà agbára. Jẹ́ agbára. Jẹ́ wọ́ agbára. Ìwọ tó obìnrin tó tí ì dá scarf orí yẹn, lọ mú scarf ẹ o. Go and get your hair tie. Obìnrin tó tí ní tí mi tó tí fi scarf yẹn wé orí, that hair tie, lọ get ẹ. Gbogbo agbára tó ní òní ní adé lórí, ní orúkọ Jésù, bó bá ṣe gbélé sórí rẹ, kí Ọlọ́run kó fún ọ ní adé, adé tí ó di ọ, tó fún òun yìí di ọ, that will cover with glory. In Jesus' name we pray. And ẹ gbọ́ dáadáa, láìpẹ́ láì jìnnà á tún gbàdúrà o. Àdúrà yẹn á sì gba ọjọ́ 7, àwẹ̀ 7. Praise the Lord. Àti parí kan tán, pásítọ̀ ti ń jù kan lẹ̀. Bẹ́ẹ̀ ni, mo tètè mo ń sọ, so I will be commit to it ní èní. So ká tètè, èmi náà mo ń sọ lẹ̀, so kémi náà lè wà committed to it, so kí n má yìí pé mo kàn ń gbé sọ́hùn. Ẹ jẹ́ kí n tètè sọ, a máa gbàwẹ̀ ọjọ́ 7 without no food, no food fún 7 days. Kò ní sí omi, ó lè mú mi, ó lè mu juice, but oúnjẹ kò sí fún 7 days. Hallelujah. Ok, mo ti sọ lẹ o. So ẹ̀yin tẹ́ máa rán mi létí, mo pọ̀ ọ̀pọ̀lọpọ̀ rán mi létí dáadáa. So I put it there, out there. Mo mọ̀ sọ ni, so kémi náà mọ̀ pé I'm commit to it. Nǹkan tí n bá dẹ́ nìkan bá ronú, ọkàn mi máa gbé yẹ̀ wò, máa gbé sẹ́gbẹ̀ẹ́, máa gbé sẹ́gbẹ̀ẹ́ àbábà kí lélẹ̀ Olódùmarè ṣàánú. Yeah. But we are going there. That's 7 days, no food. We start Monday, not this Monday. By God's grace, we're going to start Monday and we finish on Sunday. 7 days. Or I don't know how 7 days going to be. 7 days, no food. Osonje. Praise the Lord. He said, but how are we going to do this? We need, except you want to go to another level. When you need more level, you go for another thing. You can jókòó, you go. If you need more level, you go to another level. No, you can drink, but no food. Praise the Lord. And the first day, 2 days, probably no food, no water, nothing before we get. But the reason you have to drink water, because you have to clean your system. Kíní náà gbọ̀ngbọ̀n o, ẹ jọ̀ọ́. Kíní gbọ̀ngbọ̀n o. Mo rẹ́ nìkan tó gbàwẹ̀ rí, a story kan tó sọ fún mi, tó gbàwẹ̀, which is true, and I know it's true. Arabiṣẹ́ ẹni yẹn, ó gbàwẹ̀, gbà tó máa fi parí àwẹ̀ yẹn, torí ó mu nǹkan, so kíní ẹ̀ ba ìfun ẹ̀ jẹ́, wọ́n láti ọ̀ṣọ́ operation fún. So ó gba ọgbọ́n orí ẹjọ́ ẹ mọ̀ jẹ́ ẹ bẹ́ẹ̀ ni. I mean, you drink water to clean your system. No, so not that I don't want to drink anything. Starting this coming Monday, àwọn yẹn wà ti ready. No, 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 no. I will let you know. No, not this Monday, please. Let's settle this one first and let's. I'm just putting out there so you get ready. But lágbára Ọlọ́run, we are going for it. Mo kò sọ ni, I've been I've been having this and I've been killing it, but I know if I see it out there, I'm commit to it. Tí bá ti sọ jáde, mo sọ pé yes, no going back ni. Àfi tó Olúwa bá sọ nǹkan mi pé gbàgbé ẹ, má gbàgbé yẹn o. Praise the Lord. Not this Monday, but I will announce to you. Praise the Lord. Ẹ jẹ́ ká dì pẹ̀lú ilé náà. Ẹ ká porúkọ Jésù. Ṣáàdúrà wà nígbà nílé àgbà nílé yìí. O tó ń fẹ́ mọ̀ ọ́ ni. I believe your prayer is going to be answered. Torí Olúwa sọ fún mi pé òun á down that is going to answer many, he is going to answer you. This morning I remember what he said this morning, that let them look up. Our God is too big that you cannot see him. He said jẹ́ kí àwọn yẹn kó gbójú sókè. Òun ti tóbi jù káwọn yẹn má rí òun. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo wá tọ̀ wá lọ́wọ́lọ́wọ́. Mo tọ̀ wá, nawọ́ agbára ńlá nú ayé mi. Manifest your power in my life. Olúwa, nawọ́ agbára nú ayé mi. Manifest your power in my life. Olúwa, nawọ́ agbára nínú ayé mi. Manifest your power in my life. Olúwa, nawọ́ agbára nínú ayé mi. Manifest your power in my life. Olúwa, nawọ́ agbára ńlá nínú ayé mi. Manifest your power in my life. Moko bí awúṣàtà ìgàgàbàgà. Olúwa, nawọ́ agbára ńlá nínú ayé mi. Manifest your power in my life. Lọ́kọ̀ orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára ńlá nínú ayé mi. Manifest your power in my life. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa. Ìdálì àbàbò soto bẹ̀kẹ̀tẹ̀. Olúwa, nawọ́ agbára ńlá nínú ayé mi. Manifest your power in my life. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù mi tó wà. Ọwọ́ agbára ńlá tí ń bá ogun ńlá wí. Kèdì àgádà bàkúṣà tẹ́lẹ̀ àdàkùsọ tó bèkété. Orúkọ Jésù. Olúwa, nawọ́ agbára ńlá nínú ayé mi. Kàbẹ̀lú sẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Pẹ̀rú sototo bẹ̀rù soto yàrá. Orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá. Olúwa, nà jáde. Ọwọ́ agbára ńlá. Olúwa, nà jáde. Ọwọ́ agbára ńlá. The hand of your power. The hand of your power. Manifest it. The hand of your power. Nawọ́ agbára ńlá jáde sínú ayé mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan mò ń wò ẹnu oko. I'm seeing you in a place where in the farming, in the farm. You're going to come out of that farm. Òun roko ń bẹ̀. Òun roko nú oko yẹn. You are in that farm and you're going to come out. In the name of Jesus. The power of God is going to bring your life out in the name of Jesus. You will come out by the power of God. I want you to lift your voice, please. I don't know why I keep on having these people and two things that you are trusting God. I pray, I'm going to pray upon it right now and get it out of the way. And I don't think I'm coming back with that tomorrow. Every woman, woman, I'm saying woman. Listen, sometimes, I realized I was talking to somebody today, and the person was reminding me about 5 years or 7 years or many years ago of a word. And I realized that there's no word of God that will fall to the ground. I've been saying that to you. I myself, I don't really know. And he began to tell me, I said, okay, if God has spoken, it will come to pass. I'm telling you the truth. Mi rírí o, mi ah, tí n bá fẹ́ nu ara sọ̀rọ̀, ẹlẹ́ran ara náà, sometimes ẹlẹ́ran ara, ẹlẹ́ran ara, ó lè sọ̀rọ̀ nínú ẹran ara. Wọ́n pé inú ẹ̀mí ló ti sọ̀rọ̀ pé Ọlọ́run sọ̀rọ̀ jáde. Ah. Lọ máa retí ẹ̀ ni mo ń sọ fún ọ. Mi ì rírí, mi ì rírí, ah, mi ì rírí o. Mo sọ pé tèmi bá sọ̀rọ̀ sókè, ìgbà míì ó lè ṣe bákan, ó lè fi tíntín náà. Ṣùgbọ́n tó Olúwa bá sọ̀rọ̀, ah, mi ì rí, èmi ò rírí, mi ì tiẹ̀ rírí. Kò mi, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ yáyáyá, ó ń sáré bọ̀ ni. Kò bá jogún ọdún ń bọ̀. Àfi pé èèyàn bá ara ló sọ̀rọ̀, it's okay. Ìyẹn lè bọ́ lẹ́kọ̀ọ́ ara èèyàn lè yàn, it's okay. Ẹ pọ̀rúkọ Jésù. Olúwa, mo sọ wá, I'm here. Ẹ bá ayé mi pàdé. Ẹ jẹ́ kí ìyà kú ònú ayé mi. Let suffering out of my life. Manda yabaku soto legaba. Ẹ jẹ́ kí ìyà kú o. Let suffering leave my life. Let failure leave my life. Ẹ jẹ́ kí ìyà fi ayé mi lẹ̀. Kó bá kó sando bẹ́lẹ̀ kó so bẹ́lẹ̀ kẹtẹ ya. Mato peru soto yabo. Open your heart and begin to pray. Ẹ jẹ́ kí ìyà tán. Ẹ jẹ́ kí ìyà tán. Ẹ jẹ́ kí ìyà tán ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìyà tán ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìyà tán ní.
Ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ìyà tán. Olúwa fi ìyà tó dópin, ìyà tó dópin, ìyà tó dópin, ìyà tó dópin, ìyà tó dópin ní orúkọ Jésù. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù ibi tó wà. Call the name of Jesus Christ wherever you are. Every mirror of darkness, gbogbo ìbòjẹ mirror in Yorùbá is what's it, mirror, òjijì, something òjì, jíngí. Ṣé díngí ni? Jíngí àbí mirror? Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí gbọ́ Yorùbá bẹ́ẹ̀ yẹn náà. Jíngí, jíngí. Bá wọn máa ń kọ́ nìkan pé ìyá ni kíní kan jẹ́ kíní kan, bàbá ní kíní kan, ìyá ni jíngí àbí ohun tó bá jí sí á jí dáadáa. Ẹ gbọ́rúkọ Jésù, Olúwa fọ́ dànù. Every mirror of darkness èyí tí ayé fi ń wo ayé mi. Ah, máa sọ tó tó líkẹ́ bó kabayaba máa sú tó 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 líkàbá. Ẹ gbọ́rúkọ Jésù, Olúwa fọ́. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Olúwa fọ́ gbogbo mirror òkùnkùn, every mirror of darkness mi tètè táyé fi ń wo ọ̀nà mi, èyí tá fi ń wo ayé mi sẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá, ayé ń wò rere ayé mi bí ó ti rí. Ayé ń wò rere ayé mi bí ó ti rí. Olúwa, tètè bá mi ṣe, jọ̀wọ́ dá mi lóhùn o. Ayé wò rere ayé mi bí ó ti rí. Óyá, óyá, óyá. Ayé ń wò rere ayé mi bí ó ti rí. Ayé ń wò rere ayé mi bí ó ti rí. Olúwa, tètè bá mi ṣe, jọ̀wọ́ dá mi lóhùn o. Ayé ń wò rere ayé mi bí ó ti rí. Alágbára tí ń sọ tó ń bẹ ń ka déètì yẹn, tó ń bẹ ń wọjọ́ orí rẹ mọ́. Àǹtí báyìí má ti pé báyìí, kò bá tí ì rọ́kọ. Bọ̀dá mà ti wà ń lo òyìnbó tipẹ́tipẹ́. Ṣé kò ti ṣe 20 ọdún tó ti lọ báyìí? It's not 20 years that he has been there. Ó mà ti graduate náà látijọ́ yìí, kò má rí nǹkan kan. Ṣé wọn àtọ́pẹ́ ò tí ì dàrú báyìí? Ayé wòyí rí ayé mi bí o ti rí, kò mà láyà lé. Àwọn ọmọ ẹ̀ ń kọ́. Ayé ń wò rere ayé mi bí o ti rí. Bàbá Olúwa, jọ̀wọ́ bá mi ṣe, tètè dá mi á lóhùn o. Ayé wò rere ayé mi bí o ti rí. Ó yá, gbàdúrà. Ayé ń wò rere ayé mi bí o ti rí. Ayé wò rere ayé mi bí o ti rí. Olúwa, tètè bá mi ṣe, jọ̀wọ́ dá mi lóhùn o. Ayé Ẹ porúkọ Jésù bí tó wà. On the name of Jesus Christ, the one that is monitoring my life. Ohun tí ayé fi ń wo ìrìn àjò ayé mi, mirror tó fi ń wò mí. Olúwa bá mi sán lù lónìí. Mo tó ti ń wò ọ́, tó ti ń wo ìtọ́ that they are looking at your life. Network òkùnkùn lórí mi. Olúwa jọ̀ọ́ lana. Olúwa jọ̀ọ́ jóná. Má jò orí antenna yẹn rí mọ́. Mo ní gbogbo ẹni tó mú service lórí ẹ̀. Pàwùsà tó yà gbà tó bá gbé fóònù dání, kò sí service bí. Gbogbo àwọn tó rí service lò ní orúkọ Jésù. Olúwa sọ service wọn di asán. Má jẹ́ rí mi mọ́. Ọ̀tá mi, má jẹ́ rí mi mọ́. Orúkọ Jésù, má jẹ́ mọ́ ìrìn àjò mi mọ́. Lord, scatter them, destroy their plan, scatter them in Jesus' name we pray. How many of you that you are here today, you are ready to go on that prayer that I just mentioned for that 7 days? You probably don't do it, but you're going to be part of it. How many of you? Let's see, let's see, let's see, let's see. How many of you that you going to go, as I mentioned this fasting and prayer that is coming? How many of you like, "Oh, I'm going to be part of it"? Let me see, let me see. If you probably don't do the seven, but you're going to pray. How many of you ready to go? Okay. Hallelujah. Hallelujah. Yes. Hallelujah. Mo lè dá nìkan gbà ó. But mo fẹ́ kẹ́yìn náà kó fà mẹ́ni. I can hear, no problem. But I didn't get announce it. Hallelujah. But you are ready to go with me on this. You can drink, but no food. You drink so a lè lókun. Kò má dẹnu iṣẹ́ ọ̀gá wetin. Ọ̀sán rẹ̀ àǹtí ẹ dìde ńlẹ̀. I'm just tired. Go and sit down home. Kí ló wá ṣe ń bí? No, so you can o lè rí nǹkan gbénu. But no food, you drink, you can drink, but no food. But you get involved. Praise the Lord. Get ready, get ready. We are going now. Olúwa ti ń sọ fún mi tipẹ́ pé èmi mò ń yarí. Èmi ń já ń tì sẹ́gbẹ̀ẹ́ mò ń bó ṣe dọ̀sán yìí, ó grip ọkàn mi gan. Báyìí ní ilé ìgan ní bá ti gbà á. Báyìí ní ilé ìbá ti lọ 7 days yẹn. Ó ṣáà ń yẹ aṣọ jẹ́ ká máa mú wẹ́rẹ́wẹ́rẹ́. Àwọn but ó wá lọ́sàn yìí, ó strong lọ́kàn mi gan. Ah, kí lè tún lè wá àti parí nìkan tó ń sọ mí fún mi bàbá. Kí tún lè lè, what's this? So mo rò pé ìdí tí mo fi lè ṣe ni pé àfi tí n bá sọ jáde. Tí ìbá ti sọ, màá kàn máa bàjá náà kàn mí ní ewu lè ẹ jẹ́ ká ṣáà máa ra mú wẹ́rẹ́wẹ́rẹ́ báwọn. Ẹ jẹ́ ká máa mú wẹ́rẹ́wẹ́rẹ́. But I know you want to enter your next level. If you are taking medicine, you can take medicine. Don't worry. Take medicine. Ah, you take your medicine. Oh. I have faith. It's not I don't have faith. Take your medicine. Kó o lò wọ́n pàápàá. Kó o tún gbé smoothie lé lórí. Ah, wisdom ni. O méjì ní ẹ̀mí àti ara. You need to understand both. The spirit itself and the flesh. You live, the spirit live in the flesh. For the spirit to be sustained in the flesh, the flesh must be good. When the flesh is not sustained enough, the spirit will go. Òun pẹ̀lú mi ó ti lọ. Kò lè gbénú ara yẹn mọ́, kò ṣeé gbé mọ́. So you need to maintain the flesh so good. No matter which one you can do, no matter you can, if you can do one, but just flow with me on that prayer. You flow. I don't know if you want to be, but if you want to be shopping, shopping, that's up to you. I don't have to know. Just flow with me. I don't have to know what you want to do. Just flow with me. Hallelujah. Let Holy Spirit speak to you. Tọ́lọ́ bá sọ pé wọ́n tiẹ̀ má gbà wọ́n máa jẹun, ṣáà máa jẹun, máa jẹun lọ. Praise the Lord. I will not recommend too much smoothie because I will recommend more water. More water, acting, or more water. Yes, I will recommend more water because if you are drinking, you are, for medical reason, you need to flush your system. So you need to drink what water. And not like in the morning, 1 gallon of two water, you finish it. What are you doing? I'm fasting. No, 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 don't do that. For 2 days or 3 days, there's nothing to you. Give if nothing, nothing. And later on you begin to. Let's see how it's going to. Ẹ jẹ́ ká débẹ̀. Let's get to the bridge because I will explain better. Ẹ jẹ́ ká yanjú eléyìí náà. Ẹ jẹ́ ká parí eléyìí kí ìyanu eléyìí dé. O tún wá máa expect ìyanu míì. Ẹ jẹ́ kí ìyanu eléyìí farahàn náà. So we go on that one. Ẹ ká Orúkọ Jésù, gbogbo fẹ́ kọ́ sáré mú yẹn. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà ń bí now, get that scarf and that red tie. N bá ti gbàdúrà tó kẹ́ ẹ dé sórí, ẹ̀yin obìnrin. Every woman that is here, wọ́n tó bá tẹ́lẹ̀ wá ti fọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí pé àwọn 10 people, make sure you share to 10 people, please. We are not doing that and I don't really like that. We are not really doing it. I don't like it. If you want more of this to come, you need to be showing more interest that you are ready. Àdúrà lè ń borí. If you are showing interest, I don't have problem. I will come if God give me the grace. Kí ìyanu sì tẹ̀lé ló tún kù. Hallelujah. So make sure you share it. Be a blessing. Ẹ ká pọ̀ orúkọ Jésù. Gbogbo tí ayé wé mọ́ mi lórí. But everything that head tie up, that enemy have tie upon your head. Ẹ pọ̀ orúkọ Jésù, ọ̀run ṣí dànù. Wọ́ọ̀lì àkìdàbà kò ṣàǹdẹ̀bọ̀ kò bẹ́ẹ̀rù ládàbò. Ẹ pọ̀ orúkọ Jésù, wo obìnrin yẹn, ìwọ ọkùnrin, fìlà yẹ̀yẹ́ táyé dé mímì, Olúwa ní kẹ́ dín kankan, ṣùgbọ́n fífi wọ́n náà fi ṣàdúrà. Fìlà yẹ̀yẹ́ tí ò jẹ́ kí n tẹ́yọ̀, tí ò jẹ́, tí ò sọ mí di, tí ò jẹ́ kí n di orí, tí ò jẹ́ kí n di orí. Gbogbo tí ayé gbé sí mi ní orí tí ò jẹ́ kí n rí orí yìí lò fún rere. Orí ló pè ọ́ lórí aya líbàgàbàgà ó ṣàìdá. Ìwọ obìnrin yẹn, gbàdúrà. Gbogbo ohun tó ti occupy orí mi tí mi rẹ́ni dé adé yìí, ní orúkọ Jésù, ó yá, mo kúrò, mo kúrò, mo kúrò, mo kúrò, mo kúrò, ó yá, mo kúrò, ó yá. Ìwọ tó ti rọkọ yẹn, ọkọ á jáde o láìpẹ́ láì jìnnà ní o, ní orúkọ your husband will show up. Ṣé bá ti gbàdúrà ìtàn, kó o tó bá kàpá lọ sàkàtà, tó bá di wé kíní yẹn sórí pé kàpẹ́ kò pẹ́rẹ́ kàpá, mo fẹ́ kó o fi òróró kan orí rẹ. Mo ó sàkàtà gàbà, kó wá ní pé òróró ọ̀tún kan orí mi látòní lọ. Mẹ́ẹ̀lì ké bẹ̀rẹ̀ sàkàtàlíà. Ìwọ tó wà mẹ́ẹ̀, mò ń bọ́ wí lèébra kàtàkàtà, wà wá rí ìyanu ńlá bí Ọlọ́run ṣiṣẹ́ ṣe inú ayé ẹ̀. Màtákàbà, gbogbo ejò tí ń wọ̀, Olúwa tẹ̀ pa. Gbogbo ejò tí ń wọ̀, Olúwa tẹ̀ pa. Táì kàtàlíà, gbogbo ejò tí ń wọ̀, every snake, Olúwa tẹ̀ pa. Tẹ ejò pa, tẹ̀ pa, àtẹ̀pa, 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 àtẹ̀pa ní orúkọ Jésù. Àtẹ̀pa gbogbo ejò tí ń wọ̀ ní kàbálíà ní orúkọ Jésù. Àtẹ̀pa ní bàbá, bá ń tẹ̀pa, bá ń tẹ̀pa, bá ń tẹ̀pa ní orúkọ Jésù. Ó fọ́rí Sátánì tútù lórí àgbélébùú. March it down, march every evil snake, march it down, every evil snake, march it down. Oya, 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 march it down. Makobagua makobakota, march it down. Rapata, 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 le sototolia le perosata. In Jesus' name we pray. Orúkọ Jésù, Olúwa tí Olúwa tó ohun tó àfi dé mi lórí, bá mi mú kó tútọ̀run wé fún mi. Ẹnìkan, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ wà, wàá rí ìyanu tó pé ò tí ì rírí. Ẹ̀rù á bà ìwọ gan. Ẹnìkan, mò ń bọ́ wí o. There's somebody here. Wàá gbọ́ ọ̀rọ̀ tí mo sọ fún yìí, wàá rí ìyanu ńlá tó pé ìwọ gan wà pé, ah, ṣé bí Ọlọ́run ṣe máa ń ṣe rèé? Somebody, you are here that you're going to experience the power of God. That you yourself, you'll be surprised. Ìwọ gan wà pé, ah, ṣé pé bí Ọlọ́run ṣe máa ń bó ṣe máa ń ṣe rèé? Ọlọ́run yóò mú ọjọ́ ẹkún rẹ dópin. Bẹ́ẹ̀ ni mo wí. Olúwa yóò mú ọjọ́ ẹkún rẹ dópin. Ah ah. Ọjọ́ ẹkún rẹ yóò wá sí òpin. Wàá sì rí Ọlọ́run. Wàá rí Ọlọ́run, wàá sì rí agbára rẹ̀, wàá rí ìyanu rẹ̀, wàá rí ògo Ọlọ́run yìí. Ah, ẹ pọ orúkọ Jésù. Olúwa túwé fún mi ní orúkọ Jésù. Gbogbo tí ayé wé sí mi lórí, gbogbo ẹrù òṣìkátayé gbèrú mi, Olúwa bá ń bọ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Arábìnrin, gbàdúrà dáadáa. Orúkọ Jésù, orúkọ Jésù, take it. Ọkùnrin yẹn, gbàdúrà. Wọn náà fàdúrà sí. Ẹ sọ mí dorí o, orí ni mí o, ẹ jẹ́ ń dorí mi. Agbára tí yẹn fi ń ṣorí gbé wọ̀ mí. Agbára tí yẹn fi ń ṣorí, owó ni, owó lè yàn fi kò ń ṣẹnu dìá. Kí ló ń ṣe ẹ? Gbọ́dọ̀ mo ju ẹ lọ́kọ́ mo lè àkú sàtáyàbá máa ń tó parapàtà. Agbára ni, agbára tó ń pè ní owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Yíká bàbá sàtóríà màtí kele bokobo. Agbára, ẹ̀yin ọkùnrin, gbàdúrà náà. Every man pray the Lord will empower you. Olúwa gbé agbára wa àwọn ọkùnrin yìí ní orúkọ Jésù. Agbára tó fi jẹ́ orí ní orúkọ, tó àfi rọ́wọ́ yọ, tó àfi tọwọ́ bàpò, tó àfi rí nǹkan jáde mẹ́kò sódì àbá, tó àfi kàbáríà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ò ní dọ́gbọ́, ò ní dọ́kọ́ gbẹ́ntú, ò sì ní ìyàwó ìyàwó ìyà, ìyàwó tó pé wọ́n bá gbé credit card lọ́wọ́, ẹ̀rù wọn máa bọ́kọ ní pé yóò ṣàtàn, ẹ ṣàánú, yóò bá kíní yẹn jẹ́. Ẹgbẹ́ ẹ̀rù wọn gan wọ́n gbélé lọ́wọ́, inú ẹ̀ ń dùn nígbà ìyàwó mi ò tiẹ̀ ní ná owó ẹ̀kẹ́ àbí kí n tún fún ẹ dìá. Bọ́lá kò ṣe ọbẹ̀ ṣàmì dáadáa.
Ṣàmì dáadáa. Ò ní díyàwó òṣì tọkọ ó mọ bẹ̀rù pé ó mà ti lọ, ẹjọ́ ẹ ṣàánú mi, ó máa náwó tán o. Ẹ lò ó, tètè máa bọ̀ nílé náà. Ẹ̀yin mi lẹ́jọ́ lọ. Hallelujah. Ọ̀wọ́ náà ò sì ní dọ́kọ̀ yàrá pé owó store yẹn, ẹ̀ store wo mi rí store yẹn náà, wọ́n ń ta jewelry ń bẹ̀ ni, ìkọ̀kan 10 10,000, mi rí náà. Ọ̀run ó fún ọ rí ẹ̀dì ajá yabẹ̀, yóò lówó tó fẹ́ fẹ́ lọ́bẹ̀. Ọlọ́run ó gbọ́. Ò ní dọ́kọ̀ gbẹ́ntú ọkọ̀ mílíkì, ò sì ní dì, ò ní dìyàwó rò fọ́, ò ní dìyàwó rò fọ́ nulẹ̀ ẹ̀fọ́ ní rò àbí kó so oúnjẹ, kó sí nǹkan kan tó fẹ́ ṣe. Lórúkọ Jésù, ò ní dà. Àmín. Ẹ gbọ́rúkọ Jésù, àtúndá ètò fẹ́ tó ayé mi dá, Olúwa bá ń kọlù. Ìwọ orí mi yìí, orí ò gbọ́dọ̀ rí gẹ̀rẹ̀dì lórí, ó dọ̀ kó rí gbáre ni. Ẹ gbọ́rúkọ Jésù, ìwọ orí mi yìí, ó yá gbáre. Ẹ dé mi ládé ọ̀tún, ẹ tú ajá, ẹ tú mi dé. Káàlì pàwọ́rì ṣáìdà, orúkọ Jésù. Mẹ́nìbẹ̀rù ṣàìtẹ́lẹ̀ àgàdàgàbà lè pọ́rí abaku ṣàtòyàbà lè brẹ́ndọ̀ pẹ̀rù sọ̀tọ̀tọ̀ lìkìlẹ̀bọ̀ làpẹ́rìà nẹ́ntẹ́líàdọ̀ ṣáìdà. Orúkọ Jésù, orí ẹ, orí ẹ kó gbàre, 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 orí ẹ kó gbàre. Ó gbàre o, gbàre o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bọ̀ wálé, bóyá wálé ló sì ń jẹ́, ó lè bá jẹ́ ẹ̀mẹ́ wálé tàbí bọ̀ wálé, ilé ìbáwò mọ̀ pé mo mẹ́ni tó ń jẹ́ wálé dáadáa, ṣùgbọ́n tó wẹ́ pé bọ̀ wálé ni, láti jẹ́ wálé lórúkọ rẹ̀ ń bá wó jẹ́. Mo gbàdúrà, nawọ́ nawọ́ jáde bó ṣe wà bẹ́yẹn tó bá wà ní àdúrà yìí, ó yá, gba ẹ̀tọ́ rẹ lónìí. Àmín. Ah, mo ní kó arábìnrin fẹ́ gbé nǹkan lé ọ lọ́wọ́, ẹ̀tọ́ ni. Ó yá, nawọ́ jáde kó gbà á. Ẹ̀tọ́ rẹ rèé. Arábìnrin tó dàgbà yìí rèé, arúgbó ni, ó fẹ́ fún ọ padà. Ó yá, tètè nawọ́ kó gbà á. Ọ̀run gbé jáde ibi tó wà lónìí. Ilẹ̀ mọ́ bá ní orúkọ Jésù. Ẹ̀tọ́ rẹ láti ṣe òun ńlá, ẹ̀tọ́ rẹ láti jẹ́ èèyàn. Ìka bàbá ó ṣàdáyà bòtótò bí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ pàrọ̀ sọ̀dáyà. Ó yá, gbá lórúkọ Jésù. Àmín. Lórúkọ Jésù, gbogbo ohun tí ayé wélé ọ lórí, ọ̀run kó tuwé fún ọ. Àmín. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà ní àdúrà yìí, èyí táyé ti gbé kèlè yẹ̀yẹ́ lé ọ lórí, that you are going with that headscarf and you don't know, èyí tẹ́ kò sórù lọ́wọ́ tí ò sí, lórúkọ Jésù, ọ̀run ṣí dànù. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo ohun táyé wélé ọ lórí, bóòlì àkàṣàìdà, èyí tí ò fi rádé orí, tí ò rẹ́ni dé ọ, torí pé gbogbo àtọ̀ ń wò ọ́, gbogbo àwọn tó máa ń wò ẹ́, wọ́n rò pé nǹkan ti wà lórí ẹ̀ already. Ayé ò yẹ kán rí pé wọ́n rí ọ dé, torí pé wọ́n ti gbàbẹ̀. Gbogbo alágbára tó gbàbẹ̀, ọ̀run lè jáde o. Àmín. Ní orúkọ Jésù, ohun tó gbé síbẹ̀, ó múná lónìí. Àmín. Tí n bá sọ pé kó gba ìtúsílẹ̀, mo fẹ́ kó sọ dáadáa. Mo gbà ní orúkọ Jésù ti Násárẹ́tì. Mo gbà lọ́wọ́ ogun àìrọ́kọ̀. Ó yá, mo gbà ní orúkọ Jésù. Gbogbo obìnrin tẹ́ wà bí libakusaida wáìlì kídà bàkàsáìdà wìlìkìdà bèbè ìṣì, ẹ gba ìtúsílẹ̀. Àmín. Olúwa ló ní kí n sọ bẹ́ẹ̀ o. Olúwa ló sọ fún mi o. Olúwa ló sọ fún mi ní orúkọ Jésù. Olúwa ló sọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ayé ti gba ògo lọ, tí òróhun dé, ó yá, lórúkọ Jésù, gba ìtúsílẹ̀. Àmín. Látòní lọ, àfi tí kò bá ń ṣe ohun Olúwa, ṣùgbọ́n tó yẹ pé ohun Olúwa ni mo sọ jáde fún yín, gbogbo ẹni tí ń gbọ́ mi, ó yá, gba ìtúsílẹ̀. Àmín. Lónìí kó o mọ̀ bẹ́ẹ̀, kó tó di September, mọ́ọ́lì àkàndàgàdàyàbà ṣìdíyìndì yìí kìfẹ́ dùtà bẹ̀dúnbẹ̀rù stekbẹ̀kẹ́tàlì àbá falùtẹ̀kẹ́ bàkúṣàtẹ́ lẹ́mbẹ́lì bẹ̀rù ṣàìrà. Ó yá, rí ayọ̀ tó ń wá látijọ́ yìí. Àmín. Mọ̀nìyàn ní ṣàyà mìyàlì bẹ́ẹ̀ kó ṣe tìlìbùkún fà. Ó yá, rí ayọ̀ tó ń wá látijọ́ yìí. Àmín. Get it now. Receive it now. In Jesus' name we pray. Amen. You can do better. Remember, today is the Bible study. What I'm going to do, I will come on Bible study. And I'm not going to take much time.
I'm not going to take much time. I probably don't probably wish I can be looking, talk. But after the little bit Bible study, I will turn it to prayer. And I want those in London, I want you to wake up at midnight. That's your midnight. So if you stay a minute, I want you to pray. And do every partner. Tomorrow is Thursday. I want you to come. Partner, we need to pray also. Partner, so you know we are using Zoom. And you can, many of you don't know, you should play smart. Even though what you go to, you used to log in is there, but you don't look at, you don't pay attention. I mean, I will sneak in if it's me. Hallelujah. But you people have been being good, you've been good, be a blessing. So, but I'm going to have, I love to have a special time with them, not on Facebook, just in a quiet time. I enjoy it. I enjoy it. And also by God's grace, I'm going to have people that I'm going to be like that. I just enjoy it. I enjoy it. What about this? I enjoy this one too. But I enjoy that one. Hallelujah. So I have time to. So by God's grace, I'm going to have prayer with the partners. And I'm going to pray on your padlock. Now, this afternoon, I will just meditate on this, because, listen, what we're going to let that thing remain locked. After the prayer, we lock it. So we lock it, we unlock it at once. I mean, if you tie anything, don't lose it anymore. Just remain. The day you finish, you unlock everything. So we already pray on it. Once you lock it, we lock it, and that's it. We unlock it and we unlock it. Don't lock one and lock another. But before we do that, remember the psalm we're going to read, and you unlock it. You unlock it. So what we're going to be doing, I'm going to go there now. The Lord should empower this instrument in your hand. Olúwa fọwọ́ irinṣẹ́ ọwọ́ mi sọ di agbára fún mi. That it will not be ordinary padlock. Má jẹ́ ó di ordinary padlock. Turn to let it be the instrument in your and as you're going to mention your name, as you're going to pray, please call your name out. My so so and Festus Oh Akindele, that's my name. Festus O Akindele. Oh, well, it's not Festus Olumide. That's all you don't know that. I mean, I'm surprised, no? Abe Olumide. That's my real name. Some people call me Olumide. If you call me Olumide, I will know that whether you know me very well. Olumide and Festus Olumide Akindele. Praise the Lord. But Festus is my first name. So why you bearing Festus? Festus is my first name, but Olumide is my middle name. Hallelujah. So I want you to call it out. And Festus Olumide Akindele. In the name of Jesus, where they have locked my dream, where they have locked my destiny, this as I use this padlock, Lord, unlock it. Don't unlock it yet. Lord, empower this instrument in my hand. Olúwa gbé agbára ìwọ̀ mi, gbé agbára ńlá wọ irinṣẹ́ yìí. Bí n bá ṣe tú kínní yìí, ibi tán ti Festus Olúmídé Akíndélé mọ́ o, tán ti ògo mi mọ́, tí n fi ríṣẹ́ ṣe, tán ti ilé mi mọ́. That's why I say you should write your prayer down. Tán ti ọmọ mi mọ́, tí ọmọ mi ò fi rọ́kọ, tán ti inú mi mọ́, tí mi fi rí ọmọ bí. They have locked my womb. Iyabakasaida, Waliakusaida. Lord, use this thing, empower this instrument in my hand. Mi bá ti tú kínní yìí, kó kí n tú o, kí n jáde lọ́wọ́ ìdè yìí. That I should come out, that's your prayer. I hope you understand what I'm talking about. Do you get it? Now, we go on Isaiah chapter 22. Now we begin to work on it. Let's go straight to it. Isaiah chapter 22, 22. Praise the Lord. Get your Bible and now we go on that scripture and we begin to pray. We work on this. You don't unlock anything, leave it, but we're going to pray to empower it. Yes. I hope everyone get what I'm talking about. Ṣé ẹ gbọ́ mi? Ẹni tí ò bá yé sọ pé kò yé o. If you don't understand, let me know. We don't lock anything there. You begin to pray. It's an instrument in your hand. Gbogbo tí bá pè jáde tí bá tú pẹ̀lú irinṣẹ́ yìí, Olúwa yóò tú. Whatever I unlocked, Olúwa ṣí fún mi. Ìwọ àṣẹ títí bá ti tú wá ó kúrò. Ibi tá a di ayé mọ́, that Lord should lose you. Bẹ́ẹ̀ ni ó sì rí. Tó bá ti tú báyìí, èdè yẹn já, ẹlòmíì wàá rí lágọ̀ọ́ ara ẹ̀. I'm telling you, somebody, you will experience it. I'm talking now. I'm talking.
Wàá experience kí kọ́kọ́rọ́ tí o bá ti ṣí kíní yẹn, wàá rí pé nǹkan kan ṣẹlẹ̀ sí lójú ẹsẹ̀. Ah, my power, power cider. Ẹnìkan mọ̀ ń bọ̀ wí o, I'm talking. Tó o bá ti ṣí kọ́kọ́rọ́ yẹn, wàá rí pé nǹkan kan ṣe. Mi sọ pa ẹ̀mí o, lójú ẹsẹ̀ nǹkan kan ṣe é. I'm talking now, I'm talking, I'm talking. Múra dáadáa. Get yourself ready. Múra dáadáa kó o gbàdúrà dáadáa ní ọ̀sẹ̀ yìí. Mo ń bẹ́ẹ̀ sọ, mo ń sọ ní orúkọ Olúwa, ẹnìkan wà ní àdúrà yìí. There's somebody here in this prayer. Tó o bá ti ṣí kinní yẹn, wàá rí pé nǹkan kan, wàá mọ̀ pé nǹkan kan ṣe, wàá mọ̀. Mi sọ̀rọ̀ tẹ̀mí náà, mi sọ now the things of the spirit. Jẹ́ kí wàá mọ̀. Wàá mọ̀ pé má sọ pé mo kàn fílà atẹ́gùn kan, má gbá yẹn wá, má gbé yẹn wá fún mi o. Mi fẹ́ gbọ́ yẹn. Mo kàn rí pé kinní kan ṣe kinní kan. Ìyẹn kọ́, I'm not talking about eléyìí. Wàá mọ̀ dáadáa pé ah, nǹkan ṣẹlẹ̀, ogun ṣẹ́. Kò ń ṣe pé pásítọ̀ gbà tí mo kọ́ra atẹ́gùn kan ra fẹ́ tíntín nígbà míì tiẹ̀ mọ bó ṣe jẹ́, pé atẹ́gùn fáànù tàbí AC, ìyẹn kọ́ o. Hallelujah. Ní ìfẹ́ gbọ́ yẹn, keep yẹn sọ́wọ́ ẹ̀. Ohun ńlá ṣẹlẹ̀. Psalm Isaiah chapter 22. No, first let's go, because we are starting working on it now. Let's go. I'm going to go. I'm going to leave us sooner. I'm going to share the grace. We go now. I'm not going to take more of your time because by 7:30, I will try to come back by 7:30 for the Bible study, and we lead it to prayer. And those in London and everybody, wake up by then, set your alarm. So you can use that for your midnight. That's 9 o'clock. That's night around 10. Or I want you to just pray with you. I probably wait a little, pray just a little prayer with you, and you can go back to bed. You see, this pastor like, no. Thank God for that. Isaiah chapter 22. Praise the Lord. Verse 22. What time is it now? 1 hour. Let's look at it very well. It says, and the key of the house of David, I will lay it upon his shoulder. God say he's going to lay the key of the house of David upon his shoulder. So he shall open, and no one shall shut. And he shall shut, and no one shall open. He said he's going to lay the key of the house of David in his hand, that no one will shut. Remember, it will take over everything. That when he close, no one will be able to. Now, let's speak. Hold that padlock in your hand. Hold that handkerchief in your hand. Remember, I'm still going to pray on the honey or your sugar, that I will command that thing to enter into your spirit. That your life begin to be sweet. No bitterness will depart from you. Now, hold that key, that padlock. I will do that because we still have more time to pray on that. Say, Father, in the name of Jesus. Sọ pé Bàbá, ẹ fún mi ní kọ́kọ́rọ́ yìí. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn yìí. Kọ́kọ́rọ́ tí ó ṣí ilẹ̀kùn, ẹ gbé kọ́kọ́rọ́ yìí lé mi lọ́wọ́. Remember, that is the promise of God. He said the key of the house. He said he's going to give him the key. He said, and the key of the house of David, I will lay it upon his shoulder. Máa fún ní kọ́kọ́rọ́. Kọ́kọ́rọ́ ní orúkọ Jésù. Tell the Lord to give you that key. Key to that papers in that land. Ní orúkọ Jésù, láti ṣí gbogbo tí ayé ti pa. Ìwé immigration mi that the enemy have locked down. God, give me the key. Lord, use this. Let this thing be an instrument of power. This handkerchief that you lock, this padlock, this key, let it be an instrument of power. Father, I'm standing in the gap for your children. Anyone that is in a battle, let this thing be an instrument of power in my hand. Ìkàbà kó di ohun èlò agbára lọ́wọ́ mi. Òkúta di ohun èlò alágbára lọ́wọ́ Dáfídì láti kọjú Gòláyàtì. Ẹ porúkọ Jésù. Ìwọ padlock yìí, ìkà bàbá ṣáìdà. I don't know what you are that you have in your hand. Ó yá, di ohun èlò alágbára o. Di ohun alágbára nínú àdúrà yìí. Gbogbo ilẹ̀kùn tá a bá ṣí kó ṣí ní orúkọ Jésù. Di ohun èlò alágbára ní orúkọ Jésù. This padlock ní orúkọ Jésù. Whatever thing that you hold your hand, that instrument in your hand, say it. That instrument in my hand. Èmi ìmúlẹ̀ tó mú dání. Kó di ohun èlò alágbára ní orúkọ Jésù. Di ohun èlò alágbára. Di ohun èlò alágbára. Di ohun èlò alágbára. Di ohun èlò alágbára. Ah, ẹ gbàdúrà ní orúkọ Jésù. Di ohun èlò alágbára. Gbàdúrà.
Lórúkọ Jésù Kristi Olúwa wa. I told you in the scripture, a king, you all know the story very well. It's not the king told the prophet told the king, "Fire the arrow," and fired it several times. Because of no, you just don't really see things out of it. What's all this nonsense? Oh no, so just okay, let me just obey you. The man should have had the victory totally knocked down, but because of not out of the spirit is not connected with it. It's ordinary padlock, I know that. And it's not a strange thing to me. But I want you will see the power of God move in your life. I'm telling you the truth. Olúwa yóò tì mí lẹ́yìn o. Ah, Olúwa yóò tì mí lẹ́yìn, mo mọ̀ bẹ́ẹ̀. Yóò ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Yóò tì ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Ah, ìwọ múra rárá kó bọ́ lọ́wọ́ ogun eléyìí. Má ro àdúrà tó ti ń gbà láti jọ ìwọ ṣáà gba ilé àgbáyọrí ni. Pray this very one. Ẹ porúkọ Jésù. Àní padlock ohunkóhun, this instrument, let me use the word instrument. So I don't know which one is in your hand. This instrument that's in my hand, ohun èlò yìí, ohun tí mo mú dání rè títí yín rè. Ohun èlò yìí yóò di ohun èlò alágbára fún gbogbo àwọn tó wọnú àdúrà tí ń bá ti ṣí ogun ayé àwọn yẹn lórúkọ jítáyé dìkú túlẹ̀. Olúwa lóhun èlò yìí, ohun èlò alágbára ní orúkọ Jésù. Olúwa sọ́dọ̀ ohun èlò alágbára. This padlock, oh God, Olúwa sọ́dọ̀ ohun èlò alágbára ní orúkọ Jésù. Olúwa sọ́dọ̀ ohun alágbára ní orúkọ Jésù. Olúwa sọ́dọ̀ ohun alágbára ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́. I want to come out of my failure. I want to come out of my disappointment. I want to come out of this barrenness. I want to come out of this loneliness. I want to come out of it. I want to come out. Olúwa sọ́dọ̀ ohun èlò alágbára nínú ilé mi o. Àìní kó kúrò ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lípa ló tàtẹ̀yà ló yá, ó yá, ó yá, ó yá. Sọ́dọ̀ ohun èlò lágbára. Ó yá, ọmọ náà lanu kó gbàdúrà. Sọ́dọ̀ ohun lágbára kó lọ wá ètò tiẹ̀ rí fún ọ ní orúkọ Jésù. Màtó tó tolikaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màsó tó tolikaba. Ó yá, gbàdúrà. Sọ́dọ̀ ohun èlò lágbára orúkọ Jésù. Sọ́dọ̀ ohun èlò lágbára. Ó yá, gbàdúrà. Ó yá, porúkọ Jésù. Màkàpà tó tó tolikaba ṣètẹlẹboko pẹ́rù sàtà màtẹ́kẹrẹbó sàtà. Ó sọ́dọ̀ ohun èlò alágbára ayé ẹ lónìí. Jẹ́ ń gbélé gbọ́ o. Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe. Jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o. Jésù, jẹ́ ń gbélé gbọ́. Ó kóra wọn jọ láti ṣe mí léṣe. Jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o. Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ bàbá. Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe. Jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Ọlọ́run mi o. Ogun ayé àwọn èèyàn kó wọlẹ̀. Alágbára o, ó ṣubú o. Kí ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Ọlọ́run kó dìde o. Jẹ́ ń gbélé gbọ́ o. Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe. Jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe. Jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń Ẹnìkan gbọ́ ní àdúrà yìí, wàá rí ìṣẹ́gun tó lágbára. Ìṣẹ́gun yẹn dẹ̀ wá tẹ́ pé ẹni tí ń bẹ́ ń jọ ọ̀rọ̀ yẹn á pè abẹ́ sọ. I'm talking to somebody. You're going to get the victory. Even though ẹni tó ń bẹ́ ń di ọ̀rọ̀ yẹn á pè á sọ̀rọ̀ fún wa. Wàá bọ́ lọ́wọ́ ogun yẹn. Wàá bọ́ lọ́wọ́ ogun yẹn. Ẹni tí ń bẹ́ ń di ọ̀rọ̀ yẹn á pè é direct by direct call. Á bẹ̀ sọ̀rọ̀. Ẹni tí ń bẹ́ ń di ọ̀rọ̀ yẹn á pè é, á pick phone, á dẹ̀ bẹ̀ sọ̀rọ̀ báyìí. Kí ló fẹ́ sọ? O ti ní ìṣẹ́gun ni. Ó rí pé o bọ́ wàá sì bọ̀ pátá. Wàá gbélé gbọ́ ẹni tó kóra wọjọ́ nítorí ayé ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Don't let me waste. We're going to hold that padlock. We continue to pray and we're going to lose it. Yes. And when we lose it, there's another prayer again. I'm at gbàdúrà. Today is Wednesday. By tomorrow, we're going to pray on it. I don't know if God is pray, begin to lose it. We're going to begin to pray. I don't want us to lock it anymore. So once we lose it, we lose it, and you will stand upon. Mo ti bọ́ lọ́wọ́ àṣetì, mo ti bọ́ lọ́wọ́, and you now it's another prayer again. Mo ti bọ́ lọ́wọ́ ègún, mo ti bọ́, mo ti bọ́, mo ṣe ṣí kínní, mo ti bọ́, mo ti bọ́ o, mo ti jáde kúrò bẹ́ẹ̀. And later on, after you lock it, because I don't want to throw away the padlock, there's a psalm you have to read. There is a scripture that will give you to read. And you lock it and you keep it, you begin to use it. Do you get what I'm talking about? After you pray, when you want to lock it back, there's a scripture. You read the scripture and you close it and it's yours. Don't throw it away, it's yours. You can be using it for anything. But after the prayer, there's a scripture. Even though the rope, the whatever thing you tie, I give you the scripture and we read the scripture and you keep it. Hallelujah. You don't have to throw it away. Ẹ jẹ́ kí n lọ sọ kọ́kọ́rọ́ yẹn, má sọnù. Tẹ́lẹ̀ mi bá lọ gbà mú. Má sọnù tí ẹni o mú lé ní o kó máa lò lọ ní o. Ẹ porúkọ Jésù. Ó yá, kọ́kọ́rọ́ yìí kó dohun èlò alágbára. Let this very padlock, whatever this instrument in my hand, let it turn to power. Mo ní àáké, igi mú àáké jáde nínú omi. Igi di ohun èlò alágbára. Ó di ohun èlò alágbára ṣe mú àáké jáde. This instrument in my hand, Olúwa sọ di ohun èlò alágbára. Tí n bá ti tú, mo kí n bọ́ lọ́wọ́ àṣetì yìí. Tí n bá ti ṣí ní orúkọ Jésù, kí n bọ́ lọ́wọ́ ẹ̀gbọ́n yìí. The Lord should make this thing an instrument of power in your life, in your business. As you unlock, let heaven unlock your dream. As you unlock, let heaven unlock your dream. As you unlock, let heaven unlock your dream. Bó o bá ti ṣí, kí Ọlọ́run kó ṣí ìran rẹ lẹ̀ fún rere. Ojú ò ní tì ọ́. Ẹ gba ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín, àmín lórúkọ Jésù. And because of our time, hold on. Do you have your what? Lastly, I know I'm done with this one for today, and I'll focus on the padlock alone, and I'll bless the water. The water is every day. If you get the sweet thing to do, get it. If you have any sweet thing with you, to do, get it. I have honey with honey, honey, honey with me. And I'm going to pray with you right now in the name. All this prayer I know is going to work for somebody. Now get that honey. So I begin to pray, Lord, as I taste this, let my life begin to taste for good. N bá ṣe lákìíní, oyin kó dàpọ̀ mọ́ ayé mi, adùn kó dàpọ̀ mọ́ ayé mi. Let joy mix with my life. Join with my life. Ní orúkọ Jésù. Ní orúkọ kí ayọ̀ kó dàpọ̀ mọ́ ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, wọ́n tó gbé ọmọ kékeré lọ́wọ́ ẹ̀ fún ọmọ yẹn àti tí náà fi ọwọ́ ẹ̀ kẹnu ọmọ yẹn. Ọmọ yẹn ò ní gbé kúrò ayé. Wọ́n tó gbé ọmọ dání, mọ̀ ń bẹ́ẹ̀ wí, ọmọ ìwọ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ọmọ kékeré tó wà lọ́wọ́ ẹ̀ tó gbé dání yẹn. Ai màkàlì àṣàìdà kí ìrìn àjò ọmọ yẹn kò ní dàbí Jábèsì láyé. Bá ń fi kíní yẹn sẹ́nu ẹ̀. Wáìlì káàbà kékeré ni wọ́n da ṣúgà sẹ́nu ọmọ. Pé pásítọ̀ ló ní kó fún ọmọ kékeré ni lọ fún ṣúgà ló fún ra fi fọwọ́ ẹnu ẹ̀ bà. Ní orúkọ Jésù, ọwọ́ agbá kó kàn, ọwọ́ agbá kó kàn, ọwọ́ agbá kó kàn, ọwọ́ agbá kó kàn. Ẹ pé orúkọ Jésù, ayé mi kó gbádùn, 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 Àní gbàdúrà, ọ̀nà mi kó gbádùn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé rẹ kó gbádùn. Múra dáadáa, wàrákùnrin tó ń gbégbé tó bá fẹ́ gbéga lọ́nà ayé ẹ̀, bó ti kọ́ lọ́n ṣe ti gbéga kíákíá. Orúkọ rẹ kó rò ọ́, orúkọ rẹ kó rò ọ́ ní orúkọ káyé kó ní ìgbéga, káyé kó ní ìgbéga. Mò ń bọ̀ wí ní orúkọ Jésù. Ìmọ́lẹ̀ mi tàn, ìmọ́lẹ̀ mi tàn, ìmọ́lẹ̀ mi tàn. Adùn wọnú ayé mi, adùn wọnú that the joy enter into life. Adùn kó darapọ̀ mọ́ mi ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní àdúrà yìí, adùn kó darapọ̀ mọ́ ayé yín o ní orúkọ tẹ́ bá ti lákìíní yìí ní orúkọ Jésù. Adùn kó wọnú ayé yín lọ. Ọba tó lọ sí orísun Mara, èyí tó sọ di ayọ̀, ọba tó lọ sí orísun ẹ̀, orísun kòrò yẹn nú ayé ẹ̀ ní orúkọ Jésù, parẹ́, ẹ parẹ́, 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 parẹ́. Ọba tó lọ sí orísun Mara, the Lord went tó lọ sí orísun Mara and heal ìkàtà that root of bitterness, orísun ìkorò nú ayé ẹ̀, parẹ́, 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 óyá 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 parẹ́. Now, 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 kaba, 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 in the name of Jesus. Gbogbo every root of bitterness ríkàpàlú sàtàyàbà, èyí tí ò já yé ẹ̀dùn ní orúkọ Jésù, gbogbo tó ń bá ayé ẹ̀ dàpọ̀ ní orúkọ Jésù, ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde, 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 kábà, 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 kábà. Iṣẹ́ ti kàn án, bàbá mi, iṣẹ́ kàn án lọ́wọ́lọ́wọ́. It's time for your work. Iṣẹ́ ti kàn án, Olódùmarè. Ó yá, gbogbo ẹ̀mí kẹ́mí ní orúkọ Jésù, èyí tó dára rẹ̀ papọ̀ nínú ayé àwọn èèyàn yìí, every contrary spirit that have associate with your life ní orúkọ Jésù, èyí tí ò jẹ́ kó rohun dúdùn láyé ní orúkọ Jésù, gbọ́ Olúwa, jáde, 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 jáde. Ó yá, lé jáde, bàbá, lé jáde, bàbá, lé jáde. Ó yá, lé jáde, come out in the name of Jesus. Ọwọ́ agbá kọ́kàn yẹn, ọwọ́ agbá kọ́kàn yẹn, ọwọ́ agbá kọ́kàn yẹn ní orúkọ màmá yìí. Ò ní rí koro, ò ní rí kò fi ní kiri. Màmá yìí fi kíní sẹ́nu jọ, má bá fi kíní sẹ́nu. Mo lè abákàsáyà máa ń yọ bẹ́ẹ̀ kó sàkàlàbà. Màmá bá ń fi kíní sẹ́nu ní orúkọ Jésù. Ò ní mọ̀ kọ́ lórí ọmọ, ò ní mọ̀. Màmá yìí ò ní mọ̀, ò ní mọ̀, ò ní mọ̀, mo ní mọ̀, ò ní mọ̀, ò ní mọ̀. Màmá ìtùnú, ìtùtàrí, ìtùnú, ìtùnú, màmá ìtùnú. Ah, oyibaka saida mantotoli kataya mondo berkoto be masodi ada masote de de ya. Oya, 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 oya. Òní mà, òní mà, òní mà, òní mà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo yẹn tí ń bẹ náà àdúrà, ayé yín kò dùn. Bẹ́ẹ̀ bá ti fi kíní sẹ́nu, ẹ máa dùn yẹn láyé yín. Ẹ máa know that joy, ẹ máa dùn. Adùn ní kò mọ o, adùn ní kò mọ o. Òní mà kóró, ẹ̀mí rẹ kó gbà, ayé ẹ kó gbà, kó darapọ̀ mọ́ mi àtẹ̀jẹ́, kó darapọ̀ mọ́ mi àtẹ̀jẹ́ ní orúkọ Jésù. Darapọ̀, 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 darapọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ yàrá ó dà, iṣẹ́ ilé ò ti parí, ẹ kò ti parí. Ó dà pé mú oyin ẹ padà wá yà bá lákìní ẹ la. Iṣẹ́ yẹn ò ti parí. Ẹ la la ẹ tí aṣọ ti parí, ilé ò ti parí. Mi gbàdúrà sórí aṣọ fúnbìnrin mọ́. No, ilé ò ti parí. Ẹ la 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 la. Ó fìlì ẹ. Ó dùn àbí? Àṣẹ dúdùn kó wọnú ayé rẹ̀, àmín. Látòní lọ, ò ní rí ìkorò mọ́ o, àmín. Ṣàmì dáadáa. Ohun tó bá ti pè ní ìkorò láyé yóò máa jìnnà sí ọ ní, àmín. Whatever thing that cause sorrow, ohun tó ń pè ní ìbànújẹ́ ní ọ̀nà kanà tí ayé bá fi lè pè é, o ò ní mọ̀ láyé, àmín. Ṣẹ́pọ̀ Ọlọ́run lè ṣe fún ẹ bẹ́ẹ̀ ni. Ohun tó pè ní ìkorò, tá ń pè ní ìkorò, ah, ohun tó pè, mo sọ àṣẹ ìjáde ni wúlì àkàbà ìwúṣàìdá ní gbogbo ọ̀nà nínú ayé rẹ, ò ní mọ̀, àmín. Ní orúkọ Jésù, kò ní mọ ilé ẹ, àmín. Kò ní mọ ayé ọmọ ẹ, àmín. Ní orúkọ Jésù, kò ní mọ̀, àmín. Agbára jíǹde kó gbé ọ dìde, kó rí ìyanu. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Àkókò ti lọ. Now let me pray upon that water quickly. Oríṣiríṣi ló wà, olómi wà, ó ní ó yà mí náà lẹ́nu. Ẹ máa dẹ̀ máa gbé ẹ̀rí o, ẹ máa rí o, á yà yín lẹ́nu gbàtọ́ lẹ́nu kẹ́rin. I praise the Lord. Wọ́n ní kó múra tiẹ̀ wà kúkú gbọ́. Láìpẹ́ màá ju àwọn èèyàn síbẹ̀ nísìn, wàá bẹ̀ sí gbọ́ "Praise the Lord, praise the Lord." Ah, pásítọ̀ wọn ló ti débẹ̀. Ẹ o, ọmọ rẹ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ o, Praise the Lord. Wọ́n ní ọjọ́ bá ṣàpè mí sí ọjọ́ wedding yìí, màá wá. Hallelujah. Láìpẹ́ ní láìpẹ́ láì jìnnà màá wá. Ẹ ṣáà jẹ́ kí n mọ̀ kíákíá. Àyà ọ̀lẹ́nu wà wúrí mi bẹ̀. Àìlè mọ̀kálì pàwọ́rì ṣáìdà wà á rí mi bẹ̀. Bẹ́ẹ̀ni káwọ́rì pàwọ́rì ṣáìdà, ipò ẹ̀ kò ní sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa kó ya omi ẹ̀ sí mà. Omi gbàgbára. I pray over that shower that runs in your house. Omi tó ń tap tó ń ràn ní lẹ́yìn kó gbàgbára. Omi tó gbéra ní kó gbàgbára. Kó gbàgbára ìyanu. Omi tó gbéra ní kó gbàgbára. Omi náà kó gbàgbára. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Make sure you use it today. And also please, please, let's put in mind that the prayer continue by God's grace. And partner, I'm going to forward the text to you. And please, we're going to have time to pray also. And if you want to be a partner, it's okay, you can join what it takes to be partners, whatever thing. And if you are not part of it, you know that you're supposed to be part of it, let me know. I put you on the list. You know, there's not, oh, we just do it. Not that I want to, many of you, I don't want to commit anything. There's nothing, no problem. Whatever you give, you give. You don't, there's no stress. There's no stress. There's no any. So by God's will, we're going to do that. So the prayer continue tomorrow. And by God's will, I know we are this honey, iṣẹ́ yẹn ò tí parí. Eléyìí ti padlock yìí, we're going to write it down. Tó bá ti dọ̀la, and I'm coming back by 7:30 again. Oh my God. Let's see, 7:30. Bible study, let's see how it's going to work out. Because I'm a little bit tired. I'm tired, let me tell you. But I'll be there by 7:30, the Bible study. I probably don't talk much, but later on we turn it to prayer. That's how we're going to do it. We turn it to prayer. That may be live. So I want those people in London to wake up midnight. Maybe for midnight, and that's only that you can do it. Maybe I don't know. I'm going to do that. The Lord Jehovah God will bless you and do great in your life. Thank you for being here. The Lord Jehovah God will bless you. Will increase you. Go in this your blessing. Gbogbo ẹ̀yin tẹ́ ṣí àyẹn, kí ọwọ́ Ọlọ́run kó bà lé yín. Àní gbogbo ẹ̀yin tẹ́ sì náwó fún irinṣẹ́ that have tẹ́ dáwó fún instrument I need. Kọ́lọ́run kó fún yín lóhun rere. The Lord Jehovah God surprise you in every areas of your life. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ ìpè Olúwa pé Olúwa ní pé nǹkan báyìí ni o, ẹ sì dáhùn, Olúwa kó dá yín lóhùn. Gbogbo ọtí ọkàn ẹ náà ṣe, pásítọ̀ rẹ̀ ń gbàdúrà fáwọn yẹn, ọkàn mi dẹ̀ ṣe mí ní lórúkọ Jésù. Ìbùkún ńlá kọ́lọ́run kó fún ọ, ò ní ṣaláìní mọ́, àìní jáde inú ayé rẹ o, ò ní rí mọ́ o. Olúwa ní pé òun ó fi ẹsẹ̀ rẹ tọ ọ̀nà ìyanu. Ẹnìkan mọ̀ bá wí, the Lord will make your path to walk in a miraculous way. Olúwa ní kí n sọ fún ọ pé òun ó fi ẹsẹ̀ rẹ tọ ọ̀nà ìyanu. Mò ń gbóhùn yẹn báyìí. Olúwa yóò fi ẹsẹ̀ rẹ tọ ọ̀nà ìyanu. Olúwa ní òun dó fún ọ, ojú kì yóò tì ọ́. A sọ̀rọ̀ mọ́ yẹ Olódùmarè bàbá mi àgbà o. Jésù ńlá bàbá mi. Ẹ máa rí ìyanu Ọlọ́run o. Ọba tí kìí ṣèké. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ ṣe ọkàn payá nú àdúrà yìí, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí ọkàn yín kó ṣe payá. Wá pẹ̀lú ọkàn láti gba nǹkan ńlá lọ́wọ́ Ọlọ́run. Come with the heart to receive great things. Olúwa fẹ́ ṣe o. Olúwa fẹ́ ṣe o. Olúwa fẹ́ ṣe o. Olúwa yóò rán atẹ́gùn ńlá jáde, èyí tí ó gba gbogbo ogun dànù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín. Thank you for coming. Thank you for being here. Bye bye. See you by 7:30. I probably don't take much of your time, and I will turn it to prayer later on. 7:30. God bless you. Bye bye.